Káàsán, èyí ni ìròyìn àgbáyé tó ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV and Radio, Abẹ́òkúta láti ròyìn látẹnu Ọládòkè Adéolú. Kí ẹ tó gbọ́ ròyìn náà lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó inú rẹ̀. Ààrẹ Buhari ṣaṣọ lójú afárá kejì ti Niger àti àwọn iṣẹ́ àkànṣe mìíràn. Ìjọba ìpínlẹ̀ Ògùn kéde ayẹyẹ òun ètò ọlọ́jọ́ 4 fún ètò ìfilọ́lẹ̀ gómìnà Abíọ́dún fún sáà kejì. Lẹ́ka ìròyìn okòòwò, iléeṣẹ́ elépo NNPC ti bẹ̀rẹ̀ láti máa polongo ìdálẹ̀lú fún epo ní ìpínlẹ̀ Borno. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè, ilẹ̀ Gẹ̀ẹ́sì ti ṣàlàyé pé láti ọdún tó ń bọ̀ lọ kò ní sáàyè fáwọn akẹ́kọ̀ọ́ tí yóò wọ ilẹ̀ Gẹ̀ẹ́sì láti máa kó mọ̀lẹ́bí wọn wá. Lẹ́ka ìròyìn aré ìdárayá, Bukayo Saka ti kọwọ́ bọ̀wé àdéhùn ọlọ́jọ́ pípẹ́ pẹ̀lú ikọ̀ Arsenal. Láìpẹ́ láìjìnà, a ó máa mú ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn wá sí etí ìgbọ́ wa. Wàyí o, ìròyìn náà rèé lẹ́kùnrẹ́rẹ́. Ní àná, ààrẹ Muhammadu Buhari ti ṣaṣọ lójú ìtàgé iṣẹ́ àkànṣe afárá kejì ti Niger pẹ̀lú àwọn iṣẹ́ àkànṣe málegbàgbé méje mìíràn ní èyí táwọn iṣẹ́ náà jẹ́ ṣíṣe láti ọwọ́ àjọ ògùn iléeṣẹ́ tó rí sí iṣẹ́ òde àti ilé gbígbé nílẹ̀ Nàìjíríà. Nígbà tó ń ṣí afárá yìí nípa ṣíṣàmúlò ojú òpó ìkànnì ayélujára, Buhari ṣàlàyé pé afárá yìí ló jẹ́ iṣẹ́ àkànṣe tó lágbára jùlọ lára àwọn iṣẹ́ àkànṣe tí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣe láti gbógun ti ìṣẹ́ òun òṣì ní mímú ìlọsíwájú bá ìdàgbàsókè okòwò àti ìlọsíwájú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi kún ọ̀rọ̀ rẹ̀ pé afárá àti àwọn iṣẹ́ àkànṣe tó ṣaṣọ lójú rẹ̀ yìí ló jẹ́ àròkọ òun àmì pé ètò ìṣèjọba rẹ̀ ní àfojúsùn lórí kí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lè wà níyọ̀tọ̀mí. Ṣáájú nínú ọ̀rọ̀ tirẹ̀, alákòóso fún ọ̀rọ̀ iṣẹ́ òde àti ilé gbígbé nílẹ̀ Nàìjíríà, ìyẹn Babátúndé Fáṣọlá, jẹ́ kó di mímọ̀ pé afárá yìí tó jẹ́ oní kìlómítà 1.5 ni yóò mú kí ìrìn àjò yá kánkán pẹ̀lú ìdá 50. Ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lákòókò ètò ìdìbò sípò ààrẹ ti fún ẹni tó jẹ́ ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Atiku Abubakar, àti ọmọ oyè sípò ààrẹ nínú ẹgbẹ́ òṣèlú Labour Party yẹn Peter Obi lọ́sẹ̀ 3 láti tẹ́ pẹpẹ ẹ̀rí májẹ̀mínìṣó láti tako àbájáde èsì ìdìbò ti ọdún yìí. Alága fún ìgbìmọ̀ náà, òǹdàjọ́ Haruna Tsammani, ló pàṣẹ yìí lánàá nígbà tó fetí gbọ́ ìpalẹ̀mọ́ nípa ìpẹ̀jọ́ náà nílé ẹjọ́. Ó sọ̀rọ̀ pé Obi gbọ́dọ̀ ṣàfihàn ètò ìpẹ̀jọ́ rẹ̀ ní 30 oṣù yìí àti láti fòpin sí i lọ́jọ́ 17 oṣù kẹfà. Bákan náà, fún ti ọmọ oyè ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ìyẹn Àtíkù, ó gbọ́dọ̀ ṣàfihàn ẹ̀rí tirẹ̀ láàrin ọ̀sẹ̀ 3 níbi ìgbẹ́jọ́ yóò ṣe bẹ̀rẹ̀ lọ́gbọ̀njọ́ oṣù yìí tí yóò sì parí ní ogúnjọ́ oṣù kẹfà. Lójúnà láti tètè ṣe ìgbẹ́jọ́ náà, ilé-ẹjọ́ jẹ́ kó di mọ̀ pé kò ní sí ààyè fún oníkálukú wọn láti máa pe àwọn ẹlẹ́rìí láti máa rojọ́ níwájú ilé-ẹjọ́. Ẹ̀wẹ̀, ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ètò ìdìbò sípò ààrẹ ló ti kín ọmọ oyè sípò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), ìyẹn Àtíkù Abubakar, lẹ́yìn nínú ìpẹ̀jọ́ mẹ́ta tó ṣe kókó ní èyí tó ń tako àwọn ohun àmúyẹ kó tó di pé wọ́n kéde Bọ́lá Ahmed Tinubu gẹ́gẹ́ bí ẹni tó jáwé olúborí nínú ètò ìdìbò tó wáyé lọ́jọ́ 25 oṣù kejì ọdún yìí. Nínú ètò ìpalẹ̀mọ́ fún ìpẹ̀jọ́ náà tó wáyé lánàá ní èyí tí wọ́n tẹ́ pẹpẹ rẹ̀ láti ọwọ́ òǹdàjọ́ Stephen Jonah Ada, ó kéde ẹ̀sùn mẹ́ta tó ṣe gbòógì ní èyí tí Àtíkù àti Peter Obi àti ẹgbẹ́ òṣèlú Allied People's Movement (APM) pè.
Ilé ẹjọ́ náà gbà fún àwọn amòfin tó jẹ́ ti Àtíkù, tó sì fún wọn ní gbèdéke ọjọ́ láti ṣàfihàn ẹ̀rí wọn ní pàtàkì ní èyí tó gbọ́dọ̀ jẹ́ ní gbígbọ́ ní kíákíá. Ó tọ̀nà láti ṣe àkójọpọ̀ àwọn ẹjọ́ náà sójú kan ní bó ti wà nínú àlàkalẹ̀ òfin òun àtò ìlànà tó jẹ́ ti ìgbìmọ̀ tó ń gbọ́ awuyewuye tó jẹyọ lẹ́yìn ìdìbò ní ọdún tó kọjá. Nígbà tó ń kéde rẹ̀, òǹdàjọ́ Adá jẹ́ kó di mọ̀ pé ilé ẹjọ́ gbé ìgbésẹ̀ yìí látàrí pé àwọn ẹ̀rí ìpẹ̀jọ́ yìí jọ mọ́ èyí tó farahàn nígbà tí wọ́n ń kéde èsì àbájáde. Ilé ẹjọ́ náà da ẹjọ́ ní èyí tí Tinubu àti ẹgbẹ́ òṣèlú APC pè tako ìpẹ̀jọ́ tó ṣe gbòógì yìí. Ilé ìgbìmọ̀ aṣòfin àgbà nílẹ̀ Nàìjíríà ti ṣe ìbuwọ́lù ìfìdímúlẹ̀ Àbíkẹ́ Dábírí Erewa fún àtúnyànsípò rẹ̀ gẹ́gẹ́ bí alága fún ìgbìmọ̀ ohun àjọ tó ń rí sí ohun tó ní ṣe pẹ̀lú àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tó wà nílẹ̀ òkèèrè fún sáà kejì sí i. Ààrẹ Muhammadu Buhari ló ti kọ̀wé sílé ìgbìmọ̀ náà pé kí wọ́n ṣe ìbuwọ́lù fún Dábírí Erewa láti tún yàn sípò lẹ́ẹ̀kan sí i. Nínú èyí tó tún jọ mọ́ ara wọn, ilé ìgbìmọ̀ náà tún ṣe ìbuwọ́lù ìfìdímúlẹ̀ ìyànsípò Bernard Okumagba, Patrick Esoweren àti Kurian Uchegbu gẹ́gẹ́ bí ọmọ ìgbìmọ̀ tó ń rí sí àjọ ní èyí tó mójútó ohun tó ní ṣe lẹ́kùn agbègbè Niger Delta. Alákòóso fún iṣẹ́ òde àti ilé gbígbé nílẹ̀ Nàìjíríà yẹn, Babátúndé Fáṣọlá, ti ṣàlàyé ní àná pé ètò ìṣàkóso Bọ́lá Ahmed Tinubu tó ń bọ̀ lọ́nà ni yóò máa ṣaṣọ lójú iṣẹ́ àkànṣe ojú ọ̀nà márosẹ̀ Èkó síbàdàn. Ó ṣàlàyé ọ̀rọ̀ yìí lákòókò tí ìgbìmọ̀ ìṣàkóso ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà ṣèpàdé níbi ààrẹ Muhammadu Buhari ti léwájú nínú ìpàdé ọ̀hún ní bó ti wáyé ní gbọ̀ngàn ìgbìmọ̀ náà tó wà nílé ìgbé ààrẹ nílùú Àbújá. Fáṣọlá ṣàlàyé pé 30 ọjọ́ oṣù kẹfà lọ́jọ́ tí wọ́n ti yà sọ́tọ̀ láti ṣaṣọ lójú iṣẹ́ àkànṣe yìí. Alákòóso náà ṣàlàyé pé ọdún ohun tó ṣokùnfà ìfàsẹ́yìn díẹ̀ ní bí àwọn apá ibìkan ṣe jìn kòtò lábẹ́lẹ̀ ní ibi tó gbọgbọ́n tó jẹ́ oní kìlómítà 4 sígboro ìlú Èkó. Ààrẹ fún ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà NLC yẹn, Joe Ajaero, ti fìdí rẹ̀ múlẹ̀ pé ètò ìṣèjọba Bọ́lá Ahmed Tinubu tó ń bọ̀ lọ́nà ní ọ̀pọ̀lọpọ̀ gbùngbùngbùn tí yóò wá ìyanjú sí ní èyí tó wà pẹ̀lú àwọn òṣìṣẹ́ nílẹ̀ Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ lánàá lórí ẹ̀rọ móhùnmáwòrán lákòókò táwọn oníròyìn fọ̀rọ̀ wá lẹ́nu wò, ó jẹ́ kó di mímọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ìṣòro òun wàhálà ní èyí tí ètò ìṣàkóso ààrẹ tó ń fipò sílẹ̀ yìí yẹn, Bọ́lá Ahmed Tinubu, ó ní kò forí tì síbì kan pàtó. Ajaero ṣàlàyé pé Buhari gbìyànjú láti jẹ́ kí nǹkan lọ bó ṣe yẹ kó lọ pẹ̀lú àwọn òṣìṣẹ́, síbẹ̀ náà akitiyan Buhari kò tó. Nígbà tó sọ̀rọ̀ lánàá, nígbà tó sọ̀rọ̀ lórí wàhálà tó ń ṣẹlẹ̀ lórí ipò aṣáájú ẹgbẹ́ òṣèlú Labour Party, Ajaero fìdí rẹ̀ múlẹ̀ pé Julius Abure sì ni alága fún ẹgbẹ́ náà nílẹ̀ Nàìjíríà, pẹ̀lú ọ̀rọ̀ pé ó ní ìlànà tó yẹ láti tẹ̀lé kí wọ́n tó lè yọ àwọn aṣáájú ẹgbẹ́ nípò. Ìjọba ìpínlẹ̀ Ògùn ti kéde ètò ọlọ́jọ́ 4 fún ti ayẹyẹ ìfilọ́lẹ̀ ètò ìbúra fún gómìnà Dàpọ̀ Abíọ́dún ní èyí tí yóò bẹ̀rẹ̀ pẹ̀lú ètò àdúrà lọ́jọ́ Jímọ̀ ní èyí tí yóò wáyé ní mọ́ṣáláṣí ńlá tó wà ní Kọ́bítì nílùú Abẹ́òkúta. Lẹ́yìn èyí, lọ́jọ́ yìí kan náà, ètò òun ayẹyẹ orin ìbílẹ̀ yóò wáyé ní gbọ̀ngàn òun ìgbàgede àṣà tó wà ní Kútọ̀ nílùú Abẹ́òkúta ní èyí tó máa bẹ̀rẹ̀ láago 4 ìrọ̀lẹ́. Nínú àtẹ̀jáde tó jẹ́ ìbuwọ́lù láti ọwọ́ ẹni tó jẹ́ akọ̀wé ìjọba ìpínlẹ̀ Ògùn ní Ọ̀gbẹ́ni Tòkunbọ̀ Tàlàbí lánàá, Àgbáríjọpọ̀ àwọn ọmọlẹ́yìn Jésù yóò darapọ̀ nínú ètò ìsìn tí yóò wáyé lọ́jọ́ Àìkú nílé ìjọsìn Pétérù Mímọ́ tó wà nílùú Aké nílùú Abẹ́òkúta. Àtẹ̀jáde ṣàfihàn rẹ̀ pé ètò ìbúra fún gómìnà tó fi mọ́ yíyan àwọn ọmọ ológun yóò máa wáyé lọ́jọ́ Ajé tí ṣe ọjọ́ 29 oṣù yìí ní pápá ìṣeré ńlá ti MKO Abiola tó wà ní Kútọ̀ nílùú Abẹ́òkúta. Lẹ́yìn èyí ni wọn yóò palẹ̀ gbogbo pòmùpòmù mọ́ ní gbàgede òun ọgbà OOPL tó wà nílùú Abẹ́òkúta. Olórin Afrobeat ní Ṣeun Kútì ló ti gbòmìnira rẹ̀ padà ní àná lẹ́yìn tó ti lọ́jọ́ 8 láhàámọ́ iléeṣẹ́ ọlọ́pàá. Kútì ni wọ́n tú sílẹ̀ kúrò nínú ìgbèkùn iléeṣẹ́ ọlọ́pàá ní aago 7:30 alẹ́ àná lẹ́yìn tó ti pèsè àwọn nǹkan tí wọ́n sọ fún un kó ṣe kí wọ́n tó lè fi sílẹ̀. Agbẹjọ́rò rẹ̀ Adéyínká Olúmídé Fúṣíkà ní èyí tó fìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ó ṣàlàyé pé olórin náà yóò farahàn nílé ẹjọ́ lónìí fún ìgbẹ́jọ́ ní èyí tí wọ́n sún síwájú lánàá látàrí adájọ́ tí kò sí nílé ẹjọ́. Lẹ́ka ìròyìn okòòwò. Iléeṣẹ́ elépo nílẹ̀ Nàìjíríà NNPCL ti sọ̀rọ̀ pé òun ti bẹ̀rẹ̀ ètò ìpolongo gbígbẹ́lẹ̀ ní Wadibi ní èyí tó wà níjọba ìbílẹ̀ Jèrè ní ìpínlẹ̀ Borno. Ààrẹ Muhammadu Buhari ló gbé àsíá ayẹyẹ iṣẹ́ àkànṣe náà ró lánàá ní ìpínlẹ̀ náà. Ayẹyẹ tó làmìlaka náà ló jẹ́ àmì bíbẹ̀rẹ̀ dídálẹ̀ lu fún epo lẹ́kùn erékùṣù Chad nílùú Tuba ní ìpínlẹ̀ náà láti ọdún 1995. Dídálẹ̀ lu yìí tó jẹ́ tuntun ní arapa ìgbésẹ̀ òun akitiyan láti jẹ́ kí epo òun afẹ́fẹ́ gáàsì lè wà lẹ́kùn erékùṣù yìí nílẹ̀ Nàìjíríà. Nígbà tó ń sọ̀rọ̀ ní ibi ètò ọ̀hún, gíwọ́ ọ̀gá àgbà iléeṣẹ́ elépo nílẹ̀ Nàìjíríà yẹn Mele Kyari sọ̀rọ̀ pé òun nígbàgbọ́ pé epo òun afẹ́fẹ́ gáàsì jẹ́ ọ̀pákùtẹ̀lẹ̀ fún orílẹ̀-èdè láti làlùyọ àti ní pípèsè iná mọ̀nàmọ́ná tó jíire. Lẹ́ka ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n wà ní ìpele tí kò ní í ṣe pẹ̀lú ohun tó jọ mọ́ iṣẹ́ ìwádìí ni wọn kò ní láǹfààní mọ́ láti máa kó mọ̀lẹ́bí wọn wọ ilẹ̀ Gẹ̀ẹ́sì láti oṣù kìíní ọdún tó ń bọ̀. Nínú àtẹ̀jáde lánàá láti ẹ̀ka ajẹ́lẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì nílẹ̀ Nàìjíríà, ó fìdí rẹ̀ múlẹ̀ pé ó di pókí ẹkún ajá níbi àwọn èèyàn ṣe ń lo ìwé ẹ̀rí mo jẹ́ akẹ́kọ̀ọ́ láti kàwé nílẹ̀ Gẹ̀ẹ́sì láti máa lò ó ní kíkó mọ̀lẹ́bí wọn wá láti máa ṣiṣẹ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì. Pẹ̀lú òfin tuntun ọ̀hún, àwọn akẹ́kọ̀ọ́ nílẹ̀ Gẹ̀ẹ́sì ni wọ́n wọ́gi lé ìwé akẹ́kọ̀ọ́ wọn láti máa yí sí ìwé ìgbélùú ṣiṣẹ́ níbẹ̀ àyàfi tí wọ́n bá ṣe tán pẹ̀lú ètò ìkẹ́kọ̀ọ́ wọn. Akọ̀wé fún ajẹ́lẹ̀ ilẹ̀ Gẹ̀ẹ́sì yẹn Suella Braverman jẹ́ kó di mọ̀ pé ìgbésẹ̀ náà ṣe pàtàkì láti dáàbò bo ètò ọrọ̀ ajé ilẹ̀ Gẹ̀ẹ́sì. Lẹ́ka eré ìdárayá. Ní àná, ikọ̀ ẹgbẹ́ agbábọ́ọ̀lù Premier League ló ti kéde rẹ̀ pé Bukayo Saka ti kọwọ́ bọ̀wé àdéhùn ọlọ́jọ́ pípẹ́ pẹ̀lú ikọ̀ Arsenal. Ilẹ̀ Gẹ̀ẹ́sì ló léwájú nínú kíkópa tó làmìlaka nínú ìpolongo fún ti Premier League ní sáà yìí pẹ̀lú àmì ayò 14 nínú gbogbo ìfigagbága pẹ̀lú ètò ìrànlọ́wọ́ tí wọ́n ṣe tó jẹ́ 11. Ẹni ọdún 21 náà ló darapọ̀ mọ́ ikọ̀ Arsenal lọ́mọ ọdún 8 ní bó sì ti farahàn nínú gbogbo ìdíje ikọ̀ náà ní sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Gíwá òun alákòóso fún ikọ̀ Arsenal yẹn Mikel Arteta tẹ́wọ́ gba àdéhùn tuntun yìí ní èyí tí ó mú Saka wà lẹ́kùn àríwá London títí di ọdún 2027. Kò ní jù báyìí lọ lórí ìròyìn àgbáyé tó ti ń dé sí etí ìgbọ́ yín láti ìkànnì Al-Iyamoye TV rédíò nílùú Abẹ́òkúta. Ṣùgbọ́n kí a tó mú ìròyìn náà wá sópin, ẹ gbọ́ kókó tó wà nínú ẹ̀ lẹ́ẹ̀kan sí i. A kà á sétí.
Gbà wípé ààrẹ Buhari ṣaṣọ lójú afárá kejì ti Niger àti àwọn iṣẹ́ àkànṣe mìíràn. Ìjọba ìpínlẹ̀ Ògùn kéde ayẹyẹ òun ètò ọlọ́jọ́ 4 fún ètò ìfilọ́lẹ̀ gómìnà Abíọ́dún fún sáà kejì. Lẹ́ka ìròyìn okòwò ni a ti mú wá sí etí gbọ́ wípé iléeṣẹ́ elépo nílẹ̀ Nàìjíríà yẹn NNPCL ti bẹ̀rẹ̀ láti máa polongo ìdálẹ̀lú fún epo ní ìpínlẹ̀ Borno. Bákan náà, nínú ìròyìn ilẹ̀ òkèèrè ni a ti mú wá pé ilẹ̀ Gẹ̀ẹ́sì ti ṣàlàyé pé láti ọdún tó ń bọ̀, kò ní sáàyè fáwọn akẹ́kọ̀ọ́ tí yóò wọ ilẹ̀ Gẹ̀ẹ́sì láti máa kó mọ̀lẹ́bí wọn wá. Bákan náà, lẹ́ka ìròyìn àrẹ ìdárayá ni a ti kà á pé Bukayo Saka ti kọwọ́ bọ ìwé àdéhùn ọlọ́jọ́ pípẹ́ pẹ̀lú ikọ̀ Arsenal. Èmi Ọládòkè Adéolú náà ni mo ṣe àwọn àkójọpọ̀ ìròyìn wọ̀nyí. Ẹ ṣeun bí ẹ ṣe ń darapọ̀ mọ́ wa ní gbogbo ìgbà. Ẹ máa yáṣẹ́ o.